Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Videos, videos. Alájà Junior bẹ̀rẹ̀ ẹ̀tọ́ mọ́ Rámọ́dù. Alájà Junior bẹ̀rẹ̀ ẹ̀tọ́ mọ́ Rámọ́dù. Olówó màmá kìkì ọpẹ́. Mo gbà fọlọ́run, mo gbà fún ẹ o. Bíkọ́ tó bá jẹ́ ti rẹ́kọ̀ọ́ gidi. Junior Entertainment àbí jáde. Tó bá jẹ́ ti mú gidi o. Junior Entertainment lágbè jáde. Alájà Junior Ifá tí mo. Ìbà bọ́bọ̀ náà náà lò ó. Ìbà fọmọ náwó náwó. Náwó náwó ní ìwọ̀ ìwọ̀ yàtọ̀ sọ́mọ. Junior Entertainment. Ìbà fọmọ náwó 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 náwó. Àdúgbò wa láwa yìí ọmọ dàmánà bí yóò ṣe òun gbọ́ngbọ́n káà tó padà yẹn ẹjẹ́ àtúgbà báyìí. Ẹjọ́ kí náà fi mọ̀ mi, orí ni wọ́n fi mọ̀ mi yóò. Èmi ní fújì kan máa ń dáná bàbá Fatima. Ẹ̀yin tí wọ́n jẹ́ mọ̀, èmi náà mọ̀ ṣe o. Mo kàn lè rí àánú gbà ní. Ẹ̀yin tí wọ́n fi kan sí ni mo mọ̀ ṣe o. Táyé pariwo pé àná mi ni. Gbogbo ẹlẹ́sẹ̀ mọ̀ pẹ́ nínú ẹrù ló lẹ́rú, èèyàn kọ́ lẹ́rú ló lẹ́rú. Aláàtì ìyá Jíbọ́lá o, Jíbọ́lá ọmọ ẹ̀dá ní òye mọ̀ o, Jíbọ́lá. Jíbọ́lá mi ọmọ ti ìjà ní. Ẹ mọ̀ ọ̀pẹ́ nínú ẹrù ló lẹ́rú, èèyàn kọ́ lẹ́rú ló lẹ́rú máa ń la kí o. Tó o bá ní ká dá lẹ́jọ́ o, ọmọ òní ilẹ̀ ìjà ní bàbá ilé. Bàbá ní ká dá lẹ́jọ́ o, ọmọ òní ilẹ̀ ìjà ní bàbá mẹ́sì. Ó yá mọ́ fújì kọ́ máa ń da bàbá wọn dé. Fújì kọ́ máa ń da bàbá wọn dé o. Ó yá gbogbo ọmọ Ìjẹ̀ṣà national anthem ẹ̀dúró náà torí pa àlọ́mọ olùwò ńlá. Wàá ṣe. Tìjàní mi ọmọ tí wọ́n lá. Ọmọ ọ̀rọ̀ fúnpọ̀ Èkìtì. Ìjẹ̀ṣà lọ́mọ kágó bẹ̀rẹ̀ jẹ́. Àwọn ọmọ ojúmọ́ òun. Bóyá sáré àjà ìṣeré Jíbọ́lá. Bóyá gbogbo ilé bá ń bá ẹyẹ mi ló polongo àbàṣọ. Ọgbọ́n nínú àwọn ìṣẹ́. Ọgbọ́n nínú oṣù wà ló. Sáré bá kó wá ní sọ́sọ́sọ́ oṣù bá ní só. Sọ́sọ́sọ́ oṣù àṣọ. Àti bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ lórí mọ́lẹ̀ tó. Ṣùgbọ́n tí ó kọ́ mọ̀ léwu. Ọmọdé lè tó máa bá lè tó máa lò. Ọ̀tún wọn ní fújì ìkúnlẹ̀. Bóyá gbogbo lé àdìtú ní jẹ́jáàjì Yorùbá ẹ̀bẹ̀ tí ẹ̀ gbọ́ ohun tó ṣàǹgbọ̀n lágbà.
Tó ṣubú lulẹ̀ tó ṣe lágbàlagbà oúnjẹ ní pálàgbà táwọn ọmọ kékeré pàlọ́ àjẹpẹ́ ní yege kúlé. Ọlọ́run àgbàlagbà tó jẹ́ gbọ́lágbára jù. Ariwo òde òòrùn ọ̀nà ọ̀kan ọba tó mọ mí tó mọ mí ké mi tó mọ màmá mi. Ó yẹ sẹ́bílà ẹ dákun ọ̀pọ̀ lọ́lẹ̀ ń gbó ọ̀pọ̀lọpọ̀ ló kọ̀ ọ̀gbẹ́ tó kọjá. Ẹ̀fọ́ mọ́lẹ̀ ẹ̀fọ́ ọ̀pọ̀lọpọ̀ ló kọ̀ ọ̀gbẹ́ làwọn ẹgbẹ́. Ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé, ẹ̀jẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ ẹ̀yìn olú ẹ̀yìn dààmú. Bàbá náà gbé fún mi sùn yà ó mi ní ògbó. London náà kábàsítì ògbó, Paris ògbó. Bóyá níyà ẹ̀ kódàkódà ní jẹ́ kókókókó ní ọmọ ẹgbẹ́ kó tí ní dàgbé ìlàbí. Bá ní kò dá ọ̀run kódà ní ẹ̀rọ. Bàbá ní kò gbé ní ọ̀gbọ̀n ìyàwó. Kó má ṣàkíyí kó ọ̀rọ̀ ìṣẹ̀ ní ìgbà. Bóyá ẹjẹ́ ń ṣe déédéé. Tá a bá kí gbogbo èèyàn, tá a bá ti kí Muhammadu. Jàmọ́ àná mi kò sí gbogbo Muhammadu. Muhammadu Mùsọ́fà aláwọ̀ mọ́láwó. Kúlálẹ̀ àjọ ya ìdílé yẹ́máìsì wàhálà àwọn aláwọ̀. Àwọn òsùnmọ̀ àdáwọ̀ bàtà àdánù sọ̀rọ̀. Bí a jí wá fún wàhálà àwọn àbíyájí náà. Gbogbo lé bá bá aláwọ̀ sọ́lí aláṣẹ ní lọ́mú ọmọ. Ọ̀yà omi sọ̀lí aláṣẹ ní lọ́mú ọmọ. Aláwọ̀ sọ́lí aláṣẹ ní lọ́mú ọmọ. Ọ̀yà omi sọ̀lí aláṣẹ ní lọ́mú ọmọ. Fíìmù sẹ́ni lọ́wọ́ Muhammadu Rasulullah lórí bá ní Yúdá mùtámọ́kọ́lì ẹ ṣe.
Jésù ní ìjọba náwó fún ọ̀gá, máa bá náwó náwó ọ̀gá.
Ìdíje yẹ́mẹ̀tì máa lọ bẹ́ẹ̀. Àwọn táwọn lọ fi yóò tó ọmọ ìkan ní ògbó ṣeun. Bóyá kan ní yẹ́mẹ̀tì ẹ ṣe báyìí. Wọ́n ti dárúkọ àdúgbò ọgbọ̀n tó. Wá ṣe. Ee, ìdíje yẹ́ máa bá ẹ̀sán ògbó yá gbọ́. Olórí alágbè tó sanwó alágbè òdìjẹ yẹ́mẹ̀tì.
Thank you.
Ẹ ṣe.
Wá má lọ, má lọ. Ó jẹ́ ṣiṣẹ́ ìwà bẹ́ẹ̀ ẹ̀kọ́ wa fún àwọn àfikún ọlẹ́ ládùúgbò ẹni. Ọ̀ya sọ má lò wọ́n ká lóòrùn rárá tó kọ́ lóde owó tí ò ní tí ò ní tí ò ní ẹ̀ ọmọ àbọ̀ ọmọ àfi yẹra wọn náà ni ẹ kó lórí stéèjì ẹ jọ ẹ sọ̀kalẹ̀ lórí stéèjì, ẹ sọ̀kalẹ̀ lórí stéèjì, ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.